Ìlú mọ̀ọ́ká èèyàn ńlá kan tó bá kú, tó jólókìkí, gbogbo wa la mọ̀ wípé kò sí bó o ṣe lè ló jẹ́ ìlú mọ̀ọ́ká tó, kódà kó o ní ìwà ìrẹ̀lẹ̀, kó o tutù ju àdàbà lọ, o ò ní láǹfààní láti meet gbogbo àwọn fans ẹ̀ pátápátá. Kódà tí o bá lè máa meet gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ ẹ̀, tí ó jẹ́ pé tó wọ́n bá rí ẹ, tínú wọn máa ń dùn sí ẹ, tó bá lè máa meet wọn everyday, kó lè máa fún wọn l'audience, ìwọ gan ò ní ráyè ẹ̀ ṣe, kì í ṣèpè. Tó bá wá di pé irú èèyàn báyẹn papòdà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ó nífẹ̀ẹ́ ju ọmọ tán bí nínú lọ àbí ju ara wọn lọ, torí pé nǹkan tó ń ṣe tí ó fi jẹ́ ìlú mọ̀ọ́ká yẹn, ó ní nǹkan kan tẹ́nì kọ̀ọ̀kan rí lára ẹ̀ tó fi ń ṣe. And mistake kan tẹ̀lé máa ń ṣe ni wípé kò sí tí wọ́n ń pè ní ìlú mọ̀ọ́ká, kò sí nǹkan tó ń jẹ́ superstar tí kò bá sí fans. Èèyàn tó lóun popular jù ní gbogbo àgbáyé lónìí, tó popular jù, tó jẹ́ the most influential person, tí ó bá bọ́ síta, tó ń rìn lọ ní títì ni, àbó lọ síbi àpéjọpọ̀, bóyá pé wọ́n ṣe party kan ni, àbó wà ní any gathering ni, àbí bóyá bí anywhere ṣá, bóyá garden ni o, bóyá anywhere tó bá wà níbẹ̀, àbí ilé ìgbafẹ́, táwọn èèyàn ò tiẹ̀ kojú wọn sẹ́yìn bẹ́ẹ̀, kọ́ máa wò pé àlágbájá ló ń lọ yìí, àkíní kan ló ń lọ yìí, kọ́ máa kí, kó máa dàbí ẹni bíi pé wọ́n ń dààmú ẹ̀. Torí báwọn superstar wa ṣe rí ní Nàìjíríà nìyẹn. Tó ń bá pàdé àwọn fans wọn tí wọ́n fẹ́ràn wọn, lójú wọn bíi pé wọ́n ń disturb wọn ni. Tí ò bá ríyàn máa disturb ẹ̀, níjọ́ tó bá jáde, tó fúnra rẹ̀ bá padà lẹ́nu ilé, mọ̀mọ́ kó máa lọ bú sẹ́kùn ni pé ṣé kò ti tán fún un báyìí? Kí ni mo wá fẹ́ fàyọ fún wa ni wípé kò wá sí bí o ṣe lè lọ gbajúmọ̀ tó, o ò lè láǹfààní láti mọ gbogbo ẹni tó fẹ́ràn ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tó fẹ́ràn ẹ̀ ju ara wọn lọ, wọn ò lè láǹfààní láti mọ̀ ẹ́ tán kí títí láéláé, torí pé o ò lè máa pàdé wọn. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ ló mọ̀. Tírú ẹ̀dá bẹ́ẹ̀ bóyá wá dàgbò darúgbó, ó lọ síbi tágbà ń rè ni, àbí bóyá pé lọ́mọdé náà ni Ọlọ́run sọ pé ó yá, gẹ́gẹ́ bí òwe Yorùbá tán ní ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà láì ládìyẹ rà lọ. Tó bá padà síbi tí gbogbo wa ti wá, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa la jọ lọ síbẹ̀, táwọn èèyàn bá wá ń fi ìfẹ́ tí wọ́n ní sí hàn, bóyá wọ́n ń lo picture lórí status wọn ni, bóyá lórí Facebook ni, bóyá lórí handle wọn ni ní Instagram, àbí bóyá lórí Twitter, àbí bóyá wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, bóyá ló tiẹ̀ mọ̀ wípé lómi nífẹ̀ẹ́ débi wípé tó o bá dé lórí àwòrán ẹ̀ ló wà níbẹ̀ tó fi kọ́ àrò ògiri. Tó bá ti wá ń fìfẹ́ yẹn hàn, kí ló dé tí àwọn ọmọ èèyàn tá a máa wá ń ṣáta ẹnu, tá a máa ń sọ̀rọ̀ ìbàjẹ́ sí wọn, tá a máa ní ẹ tó bá jẹ́ wípé ó ṣọjọ́ òbí, ó ṣe kinní kan, tó bá yẹ báwọn èèyàn ṣe máa ń celebrate yẹn nígbà tó wà láyé, wọ́n ṣe celebrate ẹ̀ ní nígbà tó bá kú tán, ó máa ń yá wọn lára láti ṣe. Kí ló dé tá a kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Kí ló dé tá a kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lọ́n bá ń ṣàánú wa? Àánú lórí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló kú tó jẹ́ pé family house wọn nìkan náà ti mọ̀ pé wáyé rí. Tẹ́ ẹ bá ti wá rẹ́ni tó kú tí gbogbo ayé tó ń rọ́ tìtìtìtì, tí mi ò bá ní gbàgbé, èèyàn ńlá kan ti lọ rí ní industry, Àbẹ̀fẹ́ Ọ̀kì, Gbẹ̀ngà Adébóyè, Alhaji Pastor Olúwo. Lọ́dún náà lọ́n, kò sí nǹkan tó ń pè ní social media. Nígbà tí máa yí òkú tí kò ṣe sí social media, èrò tí ìlú Èkó, ẹ bá fẹ́, ẹni tó bá fẹ́ járọ̀ mi, kó tún lọ sínú ọgbà rédíò Lagos LTV 8 kó lọ béèrè. Wọn ò rírú èrò yẹn rí, wọn dẹ̀ tí ì rírú ẹ̀ dọ̀la tí wọ́n wá fi ìfẹ́ hàn. Ṣùgbọ́n nígbà táyé ti dáyé social media, tó bá ń ṣe anything fún, bóyá wọ́n fún befitting burial ni, last respect ni, everybody can connect online, tó jẹ́ wípé wọ́n ti níbi tí wọ́n ti lè fi, tí wọ́n ti lè show love yẹn wípé this person, I'm one of his or her fan. Ẹ jẹ́ ká máa appreciate wọn, kì í ṣe ká máa fẹnu ṣáta wọn pé téèyàn bá ti kú tán ni wọ́n máa ń celebrate. Torí pé àwọn tó ń celebrate ẹ̀ yẹn, wọn ò ever mọ̀ wípé ó máa kú, wọn ò dẹ̀ rokú tó rán nífẹ̀ẹ́. Tẹ́ bá ti wá rẹ́ni tí wọ́n nífẹ̀ẹ́, ẹ jẹ́ ká máa appreciate ara wa. Àwa tá a wà láyé, ká appreciate ara. Kò sí, kò sẹ́ni tó má àsìkò tó ń lọ. Tí ò bá dẹ̀ sí fans, kò sí tó ń pè ní superstar.
Tí irú èèyàn ńlá kan bá kú lẹ́nìí, tẹ́ ẹ̀ expect kó yẹ kí gbogbo ayé máa lò kán tún máa lò, àwa kan náà ojú níyàn ọmọ ádámọ̀ yìí la máa sọ wípé, "Ah ah, ó mà ga o, àwọn èèyàn tí ẹ fẹ́ràn ẹni yìí, aṣọ́rí ojú bá ṣe." Tó bá tún wá fìfẹ́ hàn lẹ́yìn ìgbà tí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá ti papòdà tán, ẹ máa show appreciation, ẹ má máa bú wọn. Ìfẹ́ ni wọ́n fi hàn torí pé wọn ò láǹfààní àti bá pàdé. Gbogbo wọn kọ́ ló máa bá pàdé. Ẹ̀yin tẹ́ ẹ bá wà fortunate tẹ́ ẹ bá pàdé ńgbà ayé ẹ̀, ẹ dúpẹ́. Tẹ́ ẹ bá ti wá kú tán, ẹ má máa ṣáàtà àwọn tí ò láǹfààní láti bá pàdé, torí pé àwọn ogun òbí wọn ò ní lọ́kàn wípé ikú ló máa jẹ́ káwọn lò. Ẹ jẹ́ ká máa appreciate ara wa. Ẹ jẹ́ ká máa ṣe kí nǹkan wa ara wa kó máa wú wa lórí. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá sílé ayé tó yẹ pé àtijọ́ tó ti wá títí dìgbà tó kú, family house wọn nìkan náà ti mọ̀ kó wáyé rí. Tẹ́ ẹ bá wá ní ẹbí àbí ará àbí ọ̀rẹ́ àbí colleague tó bá wá papòdà táwọn èèyàn celebrate ẹ̀, tẹ́ ẹ bá ti wá lè show appreciation, ẹ má tún máa fẹnu ṣáta wọn wípé ẹ àwọn èèyàn máa ń sáré kọkàn RIP ju congratulatory message lọ. It is not like that. They don't mean that. They are trying to show their love because they love the person. We don't need all this thing. A máa rò bóyá, in fact, ní Nàìjíríà yìí, mo believe pé a ti wise jù báyẹn lọ, wípé ojú wa ti là. Irọ́ ni, ojú wa kàn máa ń là síbi àbòsí àti ètekéte ni. A kì í róòótọ́ ọ̀rọ̀ ká sọ. Ire o.